إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، بلغ الرسالة وأدى الأمانة ونصح لأمة وجاهد في الله حق جهاده، صلوات ربي وسلامه الأتمان الأكملان على هذا النبي الأمين وآله الطيبين الطاهرين وأصحابه الأخيار الأبرار ومن سار على نهجه واقتدى بأثر إلى يوم الدين. Adúpẹ́ fún Ọlọ́run, ọba tí ọpẹ́ tọ́ sí lóòrèkóòrè àti ní ìgbà gbogbo, látàrí àwọn oore ọlọ́kan òjọ́ kan tí ń ṣe fún wa, léyìí tá a mọ̀ nínú àwọn oore náà àti èyí tí a mọ̀ nínú àwọn oore náà òun ló pọ̀ jùlọ, léyìí tá a béèrè fún nínú àwọn oore náà àti àwọn oore ní ọlọ́kan òjọ́ kan tó ṣe pé a béèrè fún, ohun Ọlọ́run ló fi àwọn oore náà ló fi ṣèkẹ́ wa. Àwa dúpẹ́ fún Ọlọ́run ọba lórí àwọn oore náà ní ọlọ́kan òjọ́ kan. Kọ́lọ́run kó gba ọpẹ́ wa sí àyè ọpẹ́ fún wa, kó wá ṣe oore náà ní sábàbí oríire fún wa láyé, ní kọ̀kọ̀ sàárè àti ní gbangba alkiyama. A jẹ́rìí pé kò sẹ́ni tá a lè sìn lótìtọ́ àti lódodo àyàfi Ọlọ́run yìí, ọ̀kan ṣoṣo tí ò pé méjì, kò bímọ, bẹ́ẹ̀ náà sì ni ẹnìkan ò bí. Òun ni alágbára lórí ohun gbogbo tí ń ṣe ohun gbogbo lórí ohun gbogbo. A sì jẹ́rìí bákan náà pé aṣíwájú wa, ọ̀gá wa, aláwòkọ́ṣe wa, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ Ọlọ́run ọba ní í ṣe, ẹrú ẹ̀ ní pẹ̀lú. Ó jẹ́ṣẹ́ Ọlọ́run ọba rẹ̀ dé ògóńgó. Ìkẹ́ ohun ìgẹ̀ tí Ọlọ́run kó máa lọ bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn ará ilé ẹ̀ àti àwọn sàábí ẹ̀ àti gbogbo ọmọ lẹ́yìn ẹ̀dìgbà tí ayé ò ní padà jẹ́ ayé mọ́. Lẹ́yìn náà, a kí gbogbo wa láti òkè délẹ̀ láì dá ẹnì kankan sí pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Lẹ́yìn kíkí tó fi ní ọlá jùlọ, àwọn ẹnìkan ni Ọlọ́run ọba lò gẹ́gẹ́ bí olùgbọ̀wọ́ ètò yìí létò amóhùnmáwòrán tí Sunna TV Yorùbá. Kọ́lọ́run dákun kó bá wà pẹ̀lú wọn, kọ́lọ́run kó sì máa darí wọn jù báyìí lọ síbi tó nífẹ̀ẹ́ sí àti ibi tí ó yọ́nú sí. Ohun tí wọ́n wá ń fi eléyìí béèrè nítayé ni àbí ní ti alkiyama ni, kọ́lọ́run dákun kó jẹ́ kí ó tó wọn lọ́wọ́. Èyí tí wọn ò fi béèrè náà tó ṣe pé dáadáa ló jẹ́ fún wọn láyé àti ní alkiyama, kọ́lọ́run kó bá ṣe fún wọn. Ọlá àti tóbi Ọlọ́run láà jẹ́ kọ́ṣe Ọlọ́run. Lẹ́yìn náà, a kí àwọn àfáwà tó ṣe pé àwọn náà ni wọ́n ń darí ètò yìí lọ́tún lósì níwájú lẹ́yìn, kó má bàa dàrú, báwo ni ó ṣe máa lọ ní gbogbo ìgbà. A kí wọn púpọ̀, kọ́lọ́n kó bá san wọ́n lẹ́san rí o, kọ́lọ́n kó fi sínú òṣùwọ̀n rí wọn o. Ọlá àti tóbi Ọlọ́run, ọlá àjẹkọ̀ṣe Ọlọ́run. Lẹ́yìn ilé, a kí gbogbo àwọn afárá tó kéde lẹ̀, àwọn imam ní ọlọ́kan òjọ́ kan tó ṣe kí wọ́n ń gba orí ètò yìí kọjá, àti gbogbo àwọn ẹni tí ń jagun sójú ọ̀nà tọlọ́run pẹ̀lú nǹkan tí wọ́n ní ní gbogbo àgbáyé. Kọ́lọ́run dákun jẹ́ kí abànibíṣẹ́gbé ń lérè èrè bẹ́ẹ̀ táyé, kọ́lọ́run kó ṣe ní tiwa tàlkìyàmà, kọ́lọ́run dákun kó tọ́jú ẹ̀dẹ̀ wá. Àwọn ẹnìkan ni wọ́n ń ṣiṣẹ́ ìlànà tó ṣe wípé wọ́n ti ń bẹ ní alkìyàmà, láwọn tó ṣe pé wọ́n ń fi ìmọ̀ wọn jagun sójú ọ̀nà tọlọ́run, ẹ̀mí wọn wọ́n fi ń jagun sójú ọ̀nà tọlọ́run, dúkìá wọn wọ́n fi ń jagun sójú ọ̀nà ti Ọlọ́run, Tí wọ́n ń bẹ lálùkìyámọ̀ báyìí, kọ́lọ́run dákun kó jẹ́ kí wọ́n máa bẹ dáadáa. Ìkẹ́hùn ìgẹ̀ kọ́lọ́run kó ṣe fún wọn. Iléeṣẹ́ Sunna TV Yorùbá àti gbogbo ibikíbi tí wọ́n ti ń gbóhùn Islam sáfẹ́fẹ́, kọ́lọ́run dákun kó jẹ́ kó máa gòkè, kọ́lọ́run má jẹ́ kí iléeṣẹ́ náà jóná o. Láì ní fa ọ̀rọ̀ gùn, orí ohun tí yá lọ ní wákàtí àsìkò yìí lọ́jọ́ tòní, òun náà ni àkọlé kan tó sọ wípé al-amanatu wa majalatuha wa turuqu al-hifz alayha aw wa turuqu al-hifadhi alayha, ay al-muhafadhat ala al-amana. Kí eléyìí, kí la gbàlérò pẹ̀lú eléyìí nígbà tá a sọ yí pé al-amana òun náà ni gbà fipamọ́, wa majalatuha àti àwọn agbọ́nrin ẹ̀ ní ọlọ́kùn òjọ́ kan, wa turuqul hifadhi alayha àti àwọn ọ̀nà téèyàn lè gbà téèyàn ó fi ṣọ́ ohun tí a mọ̀ ní gbà fipamọ́ náà, ó jẹ́ ohun tó ṣe pé orí ẹ̀ ni a bára wa sọ̀rọ̀. Àwọn ibi tí àwa gbà kọjá pẹ̀lú ògo Ọlọ́run, alákọ̀ọ́kọ́ ń bẹ̀, mafuhumul amana lugatan wasila, kí là ń pè ní gbàfipamọ́ nínú èdè ni lọ́dọ̀ àwọn elédè àbí lọ́dọ̀ àwọn tó máa ń fọ́ nǹkan sí wẹ́wẹ́ fún wa níbàámu sí ìlànà Islam àdébẹ̀. Bákan náà, hukumul hifadhi alayha ay hukumul muhafadhati ala al-amana, ìdájọ́ tó ṣe pé ó ń bẹ fún ohun tá a mọ̀ ní ṣíṣọ́ gbàfipamọ́, ṣíṣàbójútó, àìfirárí ẹ̀, kí ni ìdájọ́ ẹ̀ àdébẹ̀. Kò mọ́ lórí bẹ́ẹ̀, al-adillatu ala al-muhafadhati alayha, àwọn ẹ̀rí ní ọlọ́kan òjọ́ kan tó ṣe pé ó ń tọ́ka sí wípé kí a ṣọ́ ohun tí a mọ̀ ní gbàfipamọ́. Kò mọ́ lórí bẹ́ẹ̀, majalatuha, àwọn agbọ́nrin ẹ̀, àwọn oríṣiríṣi ẹ̀ tó wà, á mẹ́nubà díẹ̀ fún wa nínú ẹ̀ torí kìí ṣe ohun tí èèyàn lè ní èèyàn ń kà tán níjókòó yìí kan ṣo. Kò mọ́ lórí bẹ́ẹ̀, turukul ifadhi alayha, àwọn ọ̀nà tí a lè gbàṣọ́, kí ni ìgbésẹ̀ tá a lè gbé bí mashi'atillahi ta'ala pẹ̀lú ògo Ọlọ́run tó ṣe wípé a rí iṣọ́, kò ní bàjẹ́ lọ́wọ́ wa, kò sì ní sọnù lọ́dọ̀ wa. Èyí tí a fi kẹ́yìn, asinafu nas fi ta'ammulil amana, asinafu nas, onírànran àwọn èèyàn, oríṣi àwọn ọ̀nà tí àwọn èèyàn pín sí níbi ohun tí a mọ̀ ní gbígbà gbàfipamọ́ yìí, níbi bíbójútó àti níbi àìbójútó. Ǹjẹ́ látara ìdí ìtabáníkàwọ́ ohun tí a kọ́kọ́ mẹ́nubà, òun náà ni ohun tí ó jẹ mọ́ mafuhumul amana. Mafuhumul amana, nǹkan tí a ń pè ní al-amana yẹn gbàfipamọ́ lọ́dọ̀ àwọn elédè, dídúl khiyana, ìdàkejì jàǹbá ni. Tá a bá sọ wípé gbàfipamọ́, ìdàkejì ẹ̀ òun tí a mọ̀ ní al-khiyana, ṣíṣe jàǹbá, ìtọ́jú nǹkan, ìdàkejì ẹ̀ òun náà ni jàǹbá. Mọ́sídàrú Amina, níbi tó ti wá ní ẹni pínlẹ̀ lọ́dọ̀ àwọn elédè, mọ́sídàrú ẹ̀ òun ni àmánà. Àwọn àmọ́ sọ pé láńgbájá fọwọ́ amin, láńgbájá alámọ̀ọ́nà ni. Àbá nínú tíra Al-Ain ti Al-Khalil bin Ahmad, wakadhalika fi maqayis al-lugha ti Ibn Faris. Lẹ́yìn ilé ìkábọ́ síbi ìfọ́síwẹ́wẹ́, àwọn olùmọ̀ kọ́lọ́n kó san wọ́n lẹ́san rẹ̀, wọ́n fún ohun tí a mọ̀ ní àmánà, gbàfipamọ́, ohun tá à ń ṣe àbójútó ẹ̀, oníkálukú wọn mú ìtumọ̀ wá tó ṣe pé níbi ìròrí sí oníkálukú àti ibi tọ́kùn oníkálukú lọ sí, kọ́lọ́n kó san àwọn àfáà ní ẹ̀san rẹ̀. Ṣùgbọ́n àwọn ìtumọ̀ kó wá náà kò jìnnà síra wọn. Lákòótán bẹ́ẹ̀, a máa sọ wípé ohun tí a mọ̀ ní al-amana, òun náà ni hiya kullu haqqin lazimak, kullu haqqin lazimak, gbogbo ohun tí A bá ti pè ní ẹ̀tọ́ lazimak, tó ṣe pé ó di dandan fún ẹ, ẹ̀tọ́ ni àdáwùkú wa hifdhuhu, ay hiya kullu haqqin lazimaka àdáwùhù wa hifdhuhu. Naam, òun ní gbogbo ẹ̀tọ́ tó bá ti jẹ́ wípé ohun tá a mọ̀ ní gbígbé sílẹ̀, mímú wá látọ̀dọ̀ ẹ, ọ̀ranyàn ni fún ẹ, àti ohun tí a mọ̀ ní ṣíṣàbójútó ẹ̀, ọ̀ranyàn ni fún ẹ. Ohun yóò kó lè jẹ́ tó bá jẹ́ wípé mímú wá àti ṣíṣe ìtọ́jú ẹ̀ ọ̀ranyàn ni fún ẹ, dájúdájú eléyìí ni al-amana. Ní wọn bá ṣókí àbá nínú tírà Faidul Qadir lil Manawi. Tọ́láwọn bá ní kélé yí pa tí mo tí a ń pè ní gbàfipamọ́, òun náà ni gbogbo nǹkan tó bá ti jẹ́ ẹ̀tọ́ tó ṣe ọ̀ranyàn fún ọmọ ènìyàn wípé kó ṣe àbójútó ẹ̀ níbi wípé ó fẹ́ gbé nǹkan náà kalẹ̀ ni, ó fẹ́ mú wá ni, àbí níbi wípé ó fẹ́ tọ́jú nǹkan náà ni. Ìyẹn ní abala bẹ̀. Bí a bá wá ní káwò, kí wá ní ohun tí a mọ̀ ní ìdájọ́ tí Islam gbélé lórí, ó ṣe pàtàkì wípé ìdájọ́ wo ni Islam gbélé lórí wípé ṣíṣọ́ nǹkan náà, al-muhafadhatu ala al-amana fama hukmuha, kí ni ìdájọ́ ẹ̀? Ṣíṣọ́ nǹkan yìí tí a mọ̀ sí al-muhafadhatu alayha wajiba, ọ̀ranyàn ni. Ohun tó sì fà tó fi jẹ́ ọ̀ranyàn, òun náà ni wípé al-Qur'an ó pè wá sí díẹ̀ wípé ohun tá a bá pè ní gbàfipamọ́ ká ṣọ́, ká ṣe àbójútó ẹ̀, ó ṣe pàtàkì. Bákan náà ni tá a bá tún ká wọnú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, á tún padà rí bẹ́ẹ̀ wípé Ànábì gan pè wá sí di wípé ohun tá a bá pè ní gbàfipamọ́ ká ṣàbójútó ẹ̀, ká mójútó, ká má fi ráre. Kò mọ lórí bẹ́ẹ̀, bàbá tún wo ọ̀rọ̀ àwọn olùmọ̀ kọ́lọ́n kó san lẹ́san rí, a máa bá bẹ́ẹ̀. Ṣùgbọ́n láì ní fọ̀rọ̀gùn, tí a bá ní ká wo ọ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run ní inna Allaha ya'murukum an tu'addu al-amanati ila ahliha. Ọlọ́run sọ fún Ànábì alayhi salatu wassalam wípé inna Allaha, dájúdájú Ọlọ́run ọba, ya'murukum an tu'addu al-amanati ila ahliha, wípé ẹ pé ohun tí a mọ̀ ní gbàfipamọ́, ohun tí wọ́n tọ́jú sí yín lọ́dọ̀, Ọlọ́run ọba ọba àlékè Ọlọ́run pa yín láṣẹ pé kẹ́ ẹ ṣe kí ni o, kẹ́ ẹ gbé lọ fún àwọn ẹni tó ní àwọn nǹkan èyí tí wọ́n fi pamọ́ sí yín lọ́dọ̀, ẹ jẹ́ kí nǹkan náà kó dọ́dọ̀ àwọn ẹni tó ní nígbà tí wọ́n bá ti béèrè fún, tásìkò bá ti tó. Àṣẹ ni látọ̀dọ̀ Ọlọ́run ọba, ya'murukum, ó ń pa yín láṣẹ. Òun sì ní ọba aláṣẹ ni, ọba tó tó pàṣẹ ni, ọba tí ń pàṣẹ ní gbogbo ìgbà ni. Ìyẹn bẹ́ẹ̀. Tá a bá tún ní ká wò nígbà tọ́lọ́run fẹ́ ròyìn àwọn olùgbàgbọ́ òdodo, Ọlọ́run ní walladhina hum li amanatihim wa ahdihim ra'un. Ọlọ́run tí ń ròyìn àwọn olùgbàgbọ́ òdodo bọ̀ pẹ̀lú àwọn ròyìn ní ọlọ́kan ọjọ́ kan. Nínú ròyìn tọ́lọ́run ọba tó fi ròyìn àwọn tí wọ́n jẹ́ olùgbàgbọ́ òdodo, òun náà ní pé kí ni o, walladhina hum li amanatihim wa ahdihim ra'un. Àwọn tó ṣe wípé ní tiwọn, ohun tí a mọ̀ ní gbàfipamọ́, nǹkan ní nǹkan tí wọ́n gbé sí wọn lọ́dọ̀, àbí nǹkan tó ṣe yí pé kò gbọdọ̀ ráre, ra'un, wọ́n ń ṣọ́, wọ́n ń bójútó. Kò mọ́ lórí bẹ́ẹ̀, wa ahdihim, àti ohun tí a mọ̀ ní nǹkan àdéhùn, wọ́n mójútó. Walladhina hum li amanatihim wa ahdihim ra'un. Ohun tó jẹ́ gbàfipamọ́ àti ohun tó jẹ́ àdéhùn láàárín wọn síra wọn, wọ́n ń ṣe kí ni o, wọ́n ń ṣọ́ wọn jẹ́ ó bàjẹ́.
Àwọn ayé Al-Qur'ani lọ́lọ́kùn òjọ́ kan tọ́ka sí eléyìí. Ṣùgbọ́n tá a bá tún kíkà wọnú hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ ọlọ́nkọ́lọ́n kó ṣe kí àti ìgẹ̀ fún, nínú ọ̀rọ̀ tí Anas bin Malik radiyallahu anhu wọn ni sahaba tajumọ́ tí ó gbà wá, qala, ó sọ wípé qallama khatabana Rasulullah sallallahu alayhi wa sallam illa qala la imana liman la amanata lah wala dina liman la ahda lah. Akhrajahu Ahmad wa qala al-Albani rahmatullahi alayhi isnaduhu jayyida. Naam. Bàbá ní káwò nínú ọ̀rọ̀ tí Anas àmà Malik radiyallahu anhu tí ó gbà wá, ó ní qallama khatabana Rasulullah sallallahu alayhi wa sallam illa qala, ó ní ó kéré jọjọ, ó kéré púpọ̀ kí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kó bá wa sọ̀rọ̀, àyàfi kó sọ gbólóhùn yìí sínú àwọn ọ̀rọ̀ ẹ̀. Kò yá kó tó sọ̀rọ̀ kí gbólóhùn náà má wọnú ẹ̀. Kí ni gbólóhùn náà? La imana liman la amanata lah. Kò sí ohun tí a mọ̀ ní ìgbàgbọ́ fún ẹni tí kò bá ti ní gbàfipamọ́, tí ò tọ́jú gbàfipamọ́. Kò wá mọ́ lórí bẹ́ẹ̀, wala dina liman la ahda lah. Bákan náà kò sí ẹ̀sìn fún ẹni tó bá ṣe wípé òun gan náà kò ní àdéhùn. Gbogbo eléyìí jẹ́ ká máa mọ̀ wípé ohun tí a mọ̀ ní ṣíṣọ́ gbàfipamọ́ amúrún wájib, nǹkan kan ní tó ṣe pé ó ṣe ọ̀ranyàn. Bàbá tó ní ká wo nínú ọ̀rọ̀ àwọn ẹni tí wọ́n ti kọjá, ala sabili mithal, lápèjúwe Umar ibn al-Khattab radiyallahu anhu qala, ó sọ yìí pé la tagurruni salatu mri, kò lè tàn mí jẹ o, kò sì lè kó ẹ̀tàn jẹ bá mi. Salatu mri, ìrun ẹnìkan tí ń kí, wàlà sawmuhu, bákan náà ààwẹ̀ tẹ́nìkan ń gbà kò lè kó tàn jẹ bá mi o. Man sha'a sama wa man sha'a salla, ẹni tó bá fẹ́ kó gbà ààwẹ̀, ẹni tó bá fẹ́ kó ṣe kí ni o, kó kírun. Ṣùgbọ́n èyí tó ṣe pàtàkì ní pé kí ni o, la dayna lima la amanata lah, kò sí ohun tí a mọ̀ ní ẹ̀sìn, ládìínà, kò sí ẹ̀sìn liman la amanata lah, fún ẹni tó bá ṣe yí pé kò ní gbàfipamọ́, kì í ṣe àbójútó ohun tí a mọ̀ ní gbàfipamọ́. Mélòó la fẹ́ kà, mélòó la fẹ́ rò nínú ọ̀rọ̀ àwọn ẹni tó ṣe wípé ó ti kọjá lórí iṣẹ́ àbójútó ohun tí a mọ̀ ní gbàfipamọ́, ká má jẹ́ kí ó bàjẹ́ ní ọwọ́ wa. Kó wá mọ́ lórí bẹ́ẹ̀, tá a bá wá ní ká wo majalatul amana, àwọn agbọ́nrin yẹn, agbọ́nrin gbàfipamọ́ ó pọ̀, a lè kà á tán. Ká tiẹ̀ kọ́kọ́ wò ó ná, àwa gan alára wa gbàfipamọ́ la jẹ́ fúnra wa. Oríkèéríkèé ara wa gbàfipamọ́ ni tá a gbọ́dọ̀ ṣọ́, tá a gbọ́dọ̀ jẹ́ kó bàjẹ́. Ìyẹn ni pé kéèyàn kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí ara ẹ̀ náà. Ìwọ gan alára náà tó ń rò yìí ké bóyá àá bó bá ṣe mo ṣe lè ṣera mi, èmi ni mo níra mi, rárá, kò sóhun tí ń jẹ́ bẹ́ẹ̀. Àdọ́ òká àmánà, àwọn oríkèéríkèé ara ẹ̀ gbà wípé kí ni ó gbàfipamọ́ ni. Ṣùgbọ́n ká mẹ́nubà díẹ̀ nínú ẹ̀. Alákọ̀ọ́kọ́, àmánàtú dín, ayé àmánàtú ìbáadà. Eléyìí òun ló lágbára jù, torí gbàfipamọ́ yìí òun náà ní tó so àwa pẹ̀lú Ọlọ́run ọba pọ̀ níbi ohun tá a mọ̀ ní alẹ́ ìbáadà, ìjọsìn fún Ọlọ́run. Qala Allahu azza wa jal, Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga jùlọ ń sọ fún wa wípé wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Òun Ọlọ́run ọba òun ò ṣẹ̀dá àwọn àlìjọ̀nú àti àwọn èèyàn, òun ò dá wọn bẹ́ẹ̀ kó ń fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀, illa liya'budun, ayé illa liyuwahiduni fil ibada. Bí kì í bá ṣe pé kí wọ́n sin èmi Ọlọ́run ọba nìkan, ohun tí mo torí ẹ̀dá wọn nìyẹn. Tí ń túmọ̀ sí wípé bíbẹ èmi pẹ̀lú yín nílé ayé, a wà nílé ayé lásán, Ọlọ́run ọba gbé ohun tí a mọ̀ ní àmánà lé wa lọ́wọ́ tá a gbọ́dọ̀ bójútó, tí a mọ̀ sí sísin Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo. Ohun tá a gbà lérò pẹ̀lú eléyìí, An yaltazima al-muslim bit-takalif fahuwa yuaddi furud ad-din kama yanbaghi wa yuhafidu ala as-salati was-siyami waz-zakah wa birrul walidayn wa ghayri dhalika min al-furud allati yajibu alayha an tuaddiyaha bi amanati Allahi rabbil alamin. Qala ta'ala wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Òun nìyẹn, gbogbo ohun tọ́lọ́run bá ti làbọ̀ wá lọ́rùn pé ká ṣe, ó di dandan fún wa ká ṣe. Nírun ni, láàwẹ̀ ni, ní zaka ni, ní hajj ni, gbogbo nǹkan pátápátá a gbọ́dọ̀ ṣe, a gbọ́dọ̀ ṣe. Tá a sì fẹ́ ṣe yìí báyìí nínú àmánà ń bẹ̀ náà ni ká mú wá gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ẹlòmíín bẹ lápèjúwe, ohun tá a mọ̀ nínú kò mọ̀rún kí, òun náà sì ń bá wọn kírun. Tó bá di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe àtáyá, òun náà máa ṣọwọ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣọwọ́, yóò sì máa wá jẹnu, ẹ máa wá rò bí ẹni wípé bóyá láńgbájá báyìí, ẹnìkan tó mọ̀ ni, òun náà máa ṣe, ẹ máa rò pé láńgbájá báyìí ó mọ̀ tí ò sì mọ̀ nǹkan kan. Wàhálà eléyìí báyìí khiyana, jàǹbá ni tí ò bọ́ sí. A gbọ́dọ̀ ní àmánà, gbàfipamọ́, ìṣàmójútó gbogbo nǹkan bó ṣe tọ́ àti bó ṣe yẹ nínú gbogbo ohun tá a bá fẹ́ ṣe. Ìyẹn bẹ́ẹ̀. Bá a bá tún pé ká wò nínú ohun tí Ìsìláàmù tún pè wá sí bákan náà, al-amanatu fil wada'i, òun náà ni ohun tá a mọ̀ ní ìṣàbójútó àwọn nǹkan tí wọ́n bá fi sí wa lọ́wọ́. Ó lè jẹ́ ọ̀rọ̀ lápèjúwe, lèèyàn pé èèyàn wípé láńgbájá bá mi gbọ́rọ̀ yìí, mo sì ń fẹ́ kó bá mi tọ́jú ẹ̀. Ìwọ ti gbọ́, tọ́jú ẹ̀ bó ṣe sọ fún ẹ, má jẹ́ kọ́rọ̀ náà tún dọ́dọ̀ ẹlòmíì. Ìdọ́dọ̀ ẹlòmíì khiyana ni, jàǹbá ni. Walaysa bi àmánà, eléyìí báyìí ó jìnnà sí ohun tí a mọ̀ ní ṣíṣọ́ gbàfipamọ́. Nǹkan tí ń ṣẹ̀mí ni wọ́n gbé fún yàn ni wípé kò burúkú yàn bẹ́yàn bójútó, tó bá jẹ́ èyí tí ó máa náyàn lówó gẹ́gẹ́ bíi pé wọ́n ń sin ẹran ni àbí wọ́n ń sin màálù ni àti àwọn nǹkan lọ́lọ́kun òjọ́ kan, èèyàn gbọ́dọ̀ ṣe jàmbá ń bẹ̀. Ohun tó bá jẹ́ ìnáwó bẹ̀ yóò jẹ́ látọ̀dọ̀ ẹni tó ní nǹkan. Nǹkan náà gbé sí ọ̀dọ̀ èèyàn ni tí kìí ṣe nǹkan tí ó jẹ́ owó, kéèyàn tọ́jú ẹ̀. Gbogbo ìgbàkigbà tẹni náà bá ti wá béèrè wípé mo nílò nǹkan mi, kéèyàn gbé nǹkan náà fún. Ó lè jẹ́ owó, ó lè jẹ́ nǹkan múlò, ó lè jẹ́ nǹkan tí ń mí, ó sì lè jẹ́ nǹkan tí ò mí. Ìgbà tẹni náà bá ti béèrè wípé a ó tó, mo fẹ́ gba nǹkan mi báyìí, o gbọ́dọ̀ máa wá fi ọwọ́ yún orí, kó máa fọwọ́ yún pàkọ́ orí àbí kó máa fọwọ́ fa etí rárá. Bó ṣe gbé nǹkan náà fún ẹ náà ni kó dá padà fún. Ká má gbàgbé àwòkọ́ṣe ó ti ń bẹ lára Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nígbà tí Ọlọ́run tí gbá Ànábì dìde lójíṣẹ́ sallallahu alayhi wa sallam. Àwọn kèfèrí Mákà wọ́n á máa kó oríṣiríṣi àwọn nǹkan wọn, wọ́n máa tọ́jú ẹ̀ sọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Oníkálukú wọn tó bá tó àsìkò tó ṣe wípé wọ́n ní nǹkan náà lò, tó má tó lọ bá Ànábì sallallahu alayhi wa sallam, wọ́n ó tún gba nǹkan náà gẹ́nẹ́ gẹ́gẹ́ bí Ànábì ṣe gbà lọ́dọ̀ wọn, táwọn náà gbé fún Ànábì sallallahu alayhi wa sallam. Eléyìí ló fà á ló fi jẹ́ wípé síwájú kọ́lọ́wọ́n bá tó gbé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam dìde, àwọn tá a mọ̀ láwọn kèfèrí gan lára náà wọ́n ti jẹ́rìí Ànábì sallallahu alayhi wa sallam wípé kí ni o, olódodo ni, bákan náà olùfọkàntán ni, alámọ̀ọ́nà ni wọ́n fi ń pè ní as-sadiqul amin, olódodo olùfọkàntán. Àwòkọ́ṣe eré ni fún ẹnì kọ̀ọ̀kan wa látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Eléyìí náà sì ni lára nǹkan tó ṣe wípé Ìsìláàmù ṣe kí ni o, tó pèpè sí ni. Kò mọ́ lórí bẹ́ẹ̀. Amanatul usra, gbàfipamọ́, ṣíṣàbójútó ohun tá a mọ̀ ní tẹ́bí, gbàfipamọ́ ni. A gbọ́dọ̀ gbìyànjú ká jẹ́ nìkan tó ṣe wípé a bára wa ṣe nínú ilé pẹ̀lú àwọn ẹbí wa, àwọn ìyàwó wa, àwọn ọkọ wa, àwọn ọmọ wa, a lò pẹ̀lú wọn pẹ̀lú dáadáa. Eléyìí ni nǹkan tí Ìsìlámù pèpè sí, wípé kájọ wà pọ̀, kájọ ṣe pọ̀, kó má jẹ́ pa fẹ́ jàǹbá ara wa. Bàbá ní káwò nínú ọ̀rọ̀ tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó ní kullukum ra'in wa kullukum mas'ulun an ra'iyatihi. Gbogbo yín pátápátá ni adaranjẹ, bákan náà gbogbo yín ni wọ́n sì bi léèrè báwo lẹ́nì kọ̀ọ̀kan ṣe daranjẹ sí. Wọ́n bi ọkọ léèrè, wọ́n bi ìyàwó léèrè, Wọ́n bi ọ̀tún léèrè, wọ́n bi òsì léèrè. A gbọ́dọ̀ wà nínú ilé kó ṣe pé a fẹ́ máa jàǹbá ara wa ni. Ọkọ ò gbọ́dọ̀ máa jàǹbá ìyàwó ẹ̀, ìyàwó ò sì gbọ́dọ̀ máa jàǹbá ọkọ. Kọ́kọ́ nísìnyí kó máa jí owó ìyàwó ẹ̀, àbí kí ìyàwó máa jí owó ọkọ ẹ̀, tí kìí ṣe pé a sọ yìí ké bóyá àá nǹkan bẹ́ẹ̀ ó bọ́ sí, kò bọ́ sí. Jàǹbá leléyìí, àlẹ́kìyánà, ó burú jáì. Àbí ọmọ gan tí ń bẹ́ ń lé, èèwọ̀ ní fóun náà kóun náà ṣe kí ni o, kó máa fẹ́ wọ́, kó máa mú àwọn owó láì jẹ́ kí wọ́n mú owó fún, àbí kó máa jí àwọn nǹkan, àbí kó máa kó nǹkan lé, kó máa kó lọ síta. Eléyìí báyìí nǹkan kan tó ṣe pé ó tako ohun tí a mọ̀ ní amanatul usra, ìṣe ohun tí a mọ̀ ní àṣàbójútó ilé, ìṣe gbàfipamọ́ ilé ká mójútó, ó tako. A gbọ́dọ̀ sọ eléyìí. Bí nǹkan kan bá fẹ́ kó nílé, kó jẹ́ wípé ẹni tó jó lórí ilé mọ̀ nípa ẹ̀. Bẹ́ẹ̀ náà sì ni tí nǹkan kan bá fẹ́ wọnú ilé, kó lórí mọ̀ nípa ẹ̀, kó má jẹ́ wípé a máa lo ìṣẹ̀mí bó bá ba kó pa, bó bá ba kó bú lẹ́sẹ̀, kó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Torí nígbà tá a bá ti rí gbàfipamọ́ ìṣàbójútó, àlèhìfáàdì àléhà, ṣíṣe àbójútó, bá a bá ti rí nínú ilé mùsùlùmí, ibo la ti fẹ́ rí? A lè rí nìkan mọ́ o. Kò mọ lórí bẹ́ẹ̀, nínú àwọn majalatul amana, òun náà ni amanatu tijara, ìní àmánà, ìní àkólé kan níbi ohun tí a mọ̀ ní ìṣòwò ṣíṣe. Ó ṣe pàtàkì. A gbọ́dọ̀ jẹni tó ṣe yí pé a máa ṣòwò, owó wa a máa rí wípé òdodo là ń sọ ń bẹ̀, kò sí rọ́ ń bẹ̀. Èyí tó bá jẹ́ dúdú àfi á jẹ́ kí wọ́n mọ̀ pé dúdú ni, tí kan bá sì jẹ́ funfun á jẹ́ kí wọ́n mọ̀ pé funfun ni, a ní ṣe jàǹbá ń bẹ̀. Tá bá ní ká wo ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní attajiru saduq al-amin ma annabiyina wa siddiqina wa shuhada, wípé olùṣòwò tó jẹ́ olódodo tó sì jẹ́ olùfọkàntán yóò máa bẹ pẹ̀lú àwọn ànábì Ọlọ́run àti àwọn olódodo àti àwọn ẹni tó ṣe yí pé wọ́n kú ní ìtòṣe pọ́lọ́wọ́n bò ní béèrè béèrè lọ́dọ̀ wọn. Allahu Akbar. Látara wípé kò mú dúdú kó fi pé funfun, kò sì mú funfun kó fi pé dúdú. Ẹlòmíín bẹ, àlébù ó máa bẹ nínú ọjà ẹ̀, èyí tí ó bá fi hàn wọ́n wípé eléyìí báyìí àléébù wà lára ẹ̀ o, àléébù yẹn yóò máa gbé kamọ́, yóò máa gbé kamọ́, yóò máa gbé kamọ́ láti lè tí sẹ́niyẹn lọ́rùn. Ó súnmọ́ kẹ́niyẹn rí pẹ̀lú àléébù kó gbà pẹ̀lú ẹ̀ bẹ́ẹ̀, ó sì súnmọ́ kẹ́niyẹn kó rí pẹ̀lú àléébù kó rí wípé òun ò lè gbà. A gbọ́dọ̀ jẹ́ni tó ṣe wípé a ní àmánà. Kò mọ lórí bẹ́ẹ̀. Tá a bá tún ní ká wò nínú ohun tí àmánà tún wọnú ẹ̀, la fi ní kò síbi tí àmánà ò wọnú ẹ̀. Àmánà tó ní mujtama, àmánà ti àwùjọ, eléyìí báyìí kò sẹ́ni tí ó bá wí, ó bá olórí wí, ó bọ́mọ ẹ̀yìn wí. Àwùjọ wa gbọ́dọ̀ máa rí wípé a kì í ṣe kha'in, èèyàn kì í ṣe ẹlẹ́tàn. Ó burú jù tí èèyàn bá wà láwùjọ tó bá ṣe wípé èèyàn ò jẹ́ al-amin fún ìjọ náà àbí àwùjọ náà, èèyàn ò jẹ́ olùfọkàntán, tó ṣe pé al-kha'in, oníjàmbá lèèyàn, wọlé àbúrú ni. Gbogbo nǹkan tó ṣe pé yóò fa ìfọ̀kànbalẹ̀ fún àwùjọ, òun lèèyàn máa ń wá. Gbogbo ohun tí yóò fa dààmúdààbò, èèyàn máa ń sá fún ni. Ó ṣe pàtàkì. Àwọn nǹkan míì ń bẹ tó ṣe pé a rí wípé a bá bá ṣe nǹkan báyìí dáadáa ni, ìfàyàbalẹ̀ ni ló jẹ́ fún àwùjọ, a gbọ́dọ̀ ṣe nǹkan yìí báyìí, àtàwùjọ ni, a gbọ́dọ̀ ṣọ́, a gbọ́dọ̀ jẹ́ kó bàjẹ́. Ẹlòmíà máa wo pé ẹ ṣé kí n tó wá ń bẹ̀ yẹn, ẹ fi sílẹ̀ kó bàjẹ́ ó jàre, ṣe bí tìjọba ni, tìjọba ni, sọ́dọ̀ ìjọba ló wà, àwọn oníṣàǹfààní fún. Lápèjúwe, tá a bá ní káwò, ó ṣeé ṣe kí omi tá ń lò lómi ẹ̀rọ, lómi pọ́ǹpù tìjọba kó bẹ́ ládùúgbò wa. A máa wò pé kó máa lọ jàre, kò sí wàhálà, omi ìjọba ni. Kódà àwọn ẹlòmíín wọ́n jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbọ̀n, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbọ̀n sílé, wọ́n máa gbọ̀n sílé, wọ́n máa gbé ní ọlọ́kùn òjọ́ kan, tínú wọn máa dùn. Eléyìí báyìí kò sí tàbí ṣùgbọ́n bẹ̀ jàǹbá ni. Kí lóhun tó burú Láti pè wípé nǹkan báyìí ṣẹlẹ̀ ní àdúgbò báyìí, ẹ wá ṣe àtúnṣe ẹ̀. Ní tó sì jẹ́ wípé bómi náà bá lọ bẹ́ẹ̀, orí ẹ̀yìn aráàlú náà ni wọ́n pín sí, ló bá tán. Gbogbo ohun tó bá jẹ́ ti àwùjọ, a gbọ́dọ̀ ṣe àbójútó, a gbọ́dọ̀ ṣọ́, a gbọ́dọ̀ jẹ́ kó bàjẹ́. Kó di wípé òjò bẹ̀rẹ̀ sí ní rọ̀ nísìnyí, ká máa wá da nǹkan tí ò da sínú kànífò nínú ojú ọ̀gbàrà, eléyìí ò bọ́ sí àwọn nǹkan kan tó ṣe pé a gbọ́dọ̀ ṣọ́ ń bẹ̀. Kò mọ́ lórí bẹ́ẹ̀. Nínú àwọn ibi tí àmánà tó máa ń wọnú ẹ̀, al-ilm, àmánàtul ilm, òun náà ni èyí tó jẹ́ ti ìmọ̀. Eléyìí gan lára náà nǹkan kan ni tó ṣe wípé ó yẹ ká ní àmánà nídìí ẹ̀, ká ṣọ́. Ẹlòmíì ń bẹ, ọ̀tọ̀ ní nǹkan tí ó gbọ́, ọ̀tọ̀ ní nǹkan tí ó sọ. Eléyìí báyìí aburú ni, eléyìí báyìí ẹ̀tàn ni, tí ò sì gbọdọ̀ rí bẹ́ẹ̀, kò gbọdọ̀ rí bẹ́ẹ̀ bó tilẹ̀ kó mọ. Ìmọ̀ èèyàn gbọ́dọ̀ jẹni tó jẹ́ tó ní àmánà níbẹ̀. Ǹjẹ́ látara àmánà yìí, irú ẹni náà bó bá sọ̀rọ̀, wọ́n ò rí pé ọ̀rọ̀ òdodo ló sọ, tó wọ́n sì máa gbọ́rọ̀ ẹ̀. Ṣùgbọ́n tó bá lọ jẹ́ pẹ́ni tó ṣe yí pé kò ní àmánà níbi ìmọ̀ ẹ̀, níbi tó ti ń gbà àti níbi sísọ ẹ̀, irú eléyìí báyìí àwọn èèyàn ní pẹ́, wọn ò ní pẹ́ túká lórí ẹ̀ nígbà tí wọ́n bá padà rí wípé hádà kha'in, eléyìí báyìí oníjàmbá ni. Ǹjẹ́ látara àdé yìí, á dúró díẹ̀, á tún máa tẹ̀síwájú.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, kò mọ́ lórí bẹ́ẹ̀. Bákan náà, tá a bá tún gbé káwò nínú àwọn agbọ́nrin èyí tó ṣe wípé àmánà wọnú ẹ̀, gẹ́gẹ́ bá sọ fún wa níbẹ̀rẹ̀ wípé kò sí nǹkan náà, òun náà ni àmánàtu ruh, ẹ̀mí tọ́lọ́run wọn bá fún wa, a gbọ́dọ̀ ṣọ́. Ohun tí ó jẹ́ kí ẹ̀mí náà kó lọ síbi ìparun, a gbọ́dọ̀ jáwọ́ ń bẹ̀, tí ó ṣokùnfà tẹ́mi náà fi kó lára wa, tí ó fi bọ́, a gbọ́dọ̀ sákó ń bẹ̀. Àbí nǹkan tí ó kó àìdá bá ara wa, a gbọ́dọ̀ ṣe kí ni o, a gbọ́dọ̀ rí wípé ká jáwọ́ ń bẹ̀, a gbọ́dọ̀ ṣọ́ ẹ̀mí wa. Ẹlòmíràn máa sọ pé òun ló nira tòun kìíní kan gbẹ, rárá o, rárá, kò sóhun tó farajọ ò ní ara ẹ̀. Ǹjẹ́ lẹ́yìn eléyìí báyìí, ibi tí a tún wá padà lọ, torí ta bá fẹ́ máa sọ àwọn majalatul amana, àwọn ọ̀nà tí ó pín sí àwọn agbọ́nrin yẹn, a lè sọ tán. Lẹ́yìn eléyìí, ká wá wò wípé turukul hifadhi alayha ay alal amana, àwọn ọ̀nà wo ni a lè gbà tá a fi ṣọ́ ohun tí a mọ̀ ní gbàfipamọ́ tí ń bẹ lọ́dọ̀ wa, ọ̀nà wo la lè gbà tá a fi ṣọ́? Alákọ̀ọ́kọ́, pẹ̀lú ògo Ọlọ́run, àwọn ọ̀nà tá a fẹ́ mú wá ìta bá di mú, á jẹ́ ẹni tí ó máa ṣọ́ gbàfipamọ́, a sì ní jẹ́ oníjàmbá. Alákọ̀ọ́kọ́ ń bẹ, taqwa Allahi azza wa jalla sirran wa alaniya, òun náà ni ìpáyọ̀ Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run ní gbogbo ìgbà, lọ́sàn àti lóru, nígbà tí ẹnìkan ń dábẹ́ àti ìgbà tí èèyàn ń bẹ pẹ̀lú yàn, kéèyàn jẹ́ni tí ó máa páyọ̀ Ọlọ́run, tí ó máa bẹ̀rù Ọlọ́run. Tá a bá ní káwò, kí la wá ń pè ní ìpáyọ̀ Ọlọ́run? Ìpáyọ̀ Ọlọ́run òun náà ni alimtithalu bi awamirillah wal-istinabu an-nawahi, ohun tọ́lọ́wọ́n bá ní kéèyàn ṣe, kéèyàn ṣe gẹ́gẹ́ bó ṣe ní kéèyàn ṣe. Ohun tọ́lọ́wọ́n bá ní kéèyàn jìnnà sí, kéèyàn jìnnà sí. Ibi tọ́lọ́hun ti ní pé kóhun ríyàn ń bẹ̀, èèyàn gbọ́dọ̀ máa wà ń bẹ̀, èèyàn ò gbọ́dọ̀ jẹ́ni tó ṣe wípé yóò wà absent ń bẹ̀, kò ní sí ń bẹ̀. Ibi tọ́lọ́hun bá kọ̀ pé òun ò gbọ́dọ̀ rí wá ń bẹ̀, èèyàn ò gbọ́dọ̀ wà present ń bẹ̀, èèyàn ò gbọ́dọ̀ máa bẹ́ ń bẹ̀. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, al-ikhlasu lillahi jalla wa ala. Gbogbo ohun tí èèyàn bá fẹ́ máa ṣe, kéèyàn ṣe nítorí tọ́lọ́hun.
Èèyàn fẹ́ gbé nǹkan pamọ́ sọ́dọ̀ ẹ̀, má torí wípé bóyá nǹkan ibẹ̀ máa ṣàǹfààní pẹ̀lú ẹ̀, nǹkan bẹ́ẹ̀ nǹkan bẹ́ẹ̀ máa lò fúngbà kan, má torí bẹ́ẹ̀. Ṣe nítorí tọlọ́hun. Tó bá ṣe nítorí tọlọ́hun, kò sí tàbí ṣùgbọ́n ń bẹ̀, ó máa bára ẹ lẹ́ni tó ṣe wípé yóò máa ṣọ́ ohun tí a mọ̀ ní gbàfipamọ́. Bákan náà, al-ilmu bi anna al-amanata imtihanu Allahi jalla wa ala. Òun náà ni kémi lọ mọ̀, kíwọ náà lọ mọ̀ wípé ohun tá a mọ̀ ní ṣíṣọ́gbà fipamọ́ yìí, imtihanu Allahi jalla wa ala, tí ò sí tàbí ṣùgbọ́n ń bẹ̀, ìdánwò Ọlọ́run ni tọ́lọ́run fẹ́ fi dán mi wò, tọ́lọ́run fẹ́ fi dán wọn náà wò pẹ̀lú nǹkan tó gbé fún wa pé ká sin òun. Ǹjẹ́ àsìn lóòótọ́? Wọ́n gbé nǹkan báyìí, wọ́n gbé pamọ́ fún ẹ, ǹjẹ́ wàá ṣọ́ nǹkan náà lóòótọ́? Ìdánwò Ọlọ́run ni o. Tálẹ́ni tó fẹ́ wá kọjá? Tẹ́mi bá ti mọ̀ wípé ìdánwò Ọlọ́run leléyìí, tíwọ náà bá ti mọ̀ pé ìdánwò Ọlọ́run leléyìí, oníkálukú yóò ṣe àpáǹtètè, báwo ni yóò ṣe kọjá, báwo ni yóò ṣe yege, báwo ni kò ṣe ní fìdí rẹmi nínú ìdánwò Ọlọ́run. Kò mọ́ lórí bẹ́ẹ̀, nínú nǹkan tí ó máa bẹ pẹ̀lú yàn téyìn ó tú jẹ́ni tó tí èyàn ó sì máa rí rẹ̀ lẹ́ni tó ṣe wípé yóò máa gbìyànjú láti lè ṣọ́gbà fi pamọ́, yálà ti ẹ̀tọ́ Ọlọ́run ọba ni àbí tó jẹ́ ti àwọn èèyàn. Òun náà ni pé nígbà tí èèyàn bá ti mọ̀ wípé al-amin, olùfọkàntán, yuhibbullahu wa yuhibbun nas, ẹnìkan ni tó ṣe wípé Ọlọ́run ọba máa ń nífẹ̀ẹ́ sí, àwọn èèyàn sì máa ń nífẹ̀ẹ́ sí. Kò pamọ́ sí wa o. Bọ́lọ́run bá ti wá nífẹ̀ẹ́ sí ẹrú kan, kì í wá ṣọlọ́run nìkan o, àwọn màláíkà ò nífẹ̀ẹ́ sí, àwọn ẹ̀dá ò nífẹ̀ẹ́ sí, kódà títí fi mẹ́ja tí ń bẹ nínú odò. Bákan náà, nínú ohun tó tún lè ṣokùnfà tàbí ọ̀nà tí ọmọ ènìyàn fi jẹ́ni tí ó máa ṣọ́ àmánà, tó bá rántí al-ajrul azim lil amin wa aqibatul khayri lah wa annahu ma'a an-nabiyyina wa siddiqina wa shuhada fil akhirah. Allahu akbar. Tó bá ṣẹlẹ̀ wípé ẹni tí ó jẹ́ mùsùlùmí tó bá rántí ẹ̀san ńlá tí ń bẹ fún olùfọkàntán, ẹni tí ń ṣọ́ àmánà, àti àtúbọ̀tán rẹ̀ tí ń bẹ fúrú ẹni bẹ́ẹ̀, tó ṣe pé lálẹ́ kìyàmọ̀ irú ẹni bẹ́ẹ̀ yóò máa bẹ pẹ̀lú àwọn ànábì Ọlọ́run, yóò máa bẹ pẹ̀lú àwọn olódodo, yóò sì máa bẹ pẹ̀lú àwọn ẹni tó yẹ pé wọ́n kú níkú ṣẹ̀yídí tọ́lọ́wọ́n bò ní béèrè ìbéèrè lọ́dọ̀ wọn. Kò mọ lórí bẹ́ẹ̀, nínú nǹkan tó ṣe wípé yóò tún fòrò èèyàn lọ síbi wípé kéèyàn jẹ́ni tí ó máa ṣọ́ gbà fi pamọ́, òun náà ni al-adhabul alim, ìyà tó lé kókó lil khain, fún oníjàmbá, wa aqibatu su'ila, àti àtúbọ̀tán rẹ̀ tó jẹ́ tiẹ̀, wa annahu fi yawmil qiyama minal muflisin, àti pé tó bá di jọ́gbìnà kìyàmọ̀ yóò máa bẹ nínú àwọn ẹni tó ṣe wípé wọ́n jò, wọ́n fìdí rẹmi, torí ó ti jàǹbá eléyìí, ó ti jẹ owó eléyìí, ó ti jẹ dúkìá eléyìí, ó ti ṣe báyìí fẹ́léyìí, ó ti ṣe aburú fẹ́léyìí, wọ́n ní kò burú, gbogbo dáadáa tó ṣe ẹ fi san gbèsè. Tó bá ṣẹlẹ̀ yìí pé àìdá ẹ̀ tú kù lọ́dọ̀ àwọn èèyàn, tó ṣe àìdá fáwọn èèyàn, wọ́n ní kò burú, àìdá táwọn ẹni tí bí ṣe máa dí sínú ẹrù tiẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ ibo ló fẹ́ parí ẹ̀ sí? Inú náà jahannama, waliyadu billah, kọ́lọ́n kó ṣọ́ wa ń bẹ̀. Kò mọ́ lórí bẹ́ẹ̀, al-ilmu bi anna hifdhal amana yujibu sa'adata darain wa diya al-amana yujibu shaqawati darain. Allahu akbar, waliyadu billah. A gbọ́dọ̀ máa mọ̀ wípé ohun tá a mọ̀ ní ṣíṣọ́ gbà fi pamọ́, yálà èyí tó jẹ́ huququllah, ẹ̀tọ́ tọ́lọ́hun ni o, aw huququn nas, àbí tó jẹ́ ti ẹ̀tọ́ èèyàn ni o, ohun tá a bá ti pè nígbà fi pamọ́, ṣíṣọ́ nǹkan kan ni tó ṣe wípé ó máa ń jẹ́ kíyàn di olóríire láyé ń bí àti ní ọ̀la kìyàmà. Wa kadhalika al-aks, bẹ́ẹ̀ náà sì ni ohun tá a mọ̀ ní fífi gbà fi pamọ́ ráre, nǹkan kan ni tó ṣe wípé ó máa ń jẹ́ kí èèyàn di olórí ibú láyé àti ní ọ̀la kìyàmà, waliyadu billahi, kọ́lọ́n kí ó ṣọ́ wa ń bẹ̀. Ǹjẹ́ lẹ́yìn eléyìí, Ibi tí a wà lọ, òun náà ni asinafu nasi fi ta'ammuliha, ayé fi ta'ammulil amana, àwọn oríṣiríṣi ọ̀nà táwọn èèyàn pín sí níbi gbígba àmánà yìí, gbígbé dání yìí, ṣíṣàbójútó ẹ̀ yìí, ọ̀nà tí àwọn èèyàn pín sí orí ẹ̀ la fẹ́ lọ. Tí a bá ní ká wo ọ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, Ọlọ́run sọ fún òjíṣẹ́ Ọlọ́run wípé inna aradna al-amanata ala as-samawati wal ardi wal jibal fa abayna an yahmilnaha washfaqna minha wa hamalaha al-insan wa kana innahu kana dhaluman jahula. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam wípé inna aradna al-amanata ala as-samawati wal ardi wal jibal. Àwọn Ọlọ́run ọba a gbé ohun tí a mọ̀ ní àmánà ṣe wa agbékalẹ̀, má ṣe wa agbékalẹ̀, a wá gbé fún sánmà méjèèje wípé sánmà méjèèje àmánà ni, bẹ́ẹ̀ bá ṣe tẹ́ ṣọ́ dáadáa ẹ gba ẹ̀san lórí ẹ̀. Wọ́n á bi Ọlọ́run léèrè pé àtó bá ṣe wípé bóyá àwọn ò ṣe dáadáa ńkọ́, ìyà wà lórí ẹ̀, wọ́n ní àwọn ò ní lè ṣe. Bẹ́ẹ̀ náà ni ilẹ̀, bẹ́ẹ̀ náà sì ni àwọn àpáta ńláńlá tọ́lọ́run bá fi ṣèkàn lé orílẹ̀. Fa abayna an yahmilnaha wa ashfaqna minha. Wọ́n kọ̀ láti lè gbé wípé àwọn ò tó gbé àmánà. Àwọn sánmọ̀ méjèèje kọ̀, àwọn ilẹ̀ méjèèje kọ̀, àwọn àpáta ńláńlá láwọn òkè ńláńlá àwọn náà kọ̀. Wa hamala al-insan, ṣùgbọ́n ọmọ ènìyàn ó gbà ó tẹ̀rí sí. Innahu kana dhaluman jahula. Dájúdájú eléyìí báyìí ọmọ ènìyàn yìí ẹnìkan ni tó ṣe wípé alábòsí ni, bákan náà aláìmọ̀kan ni, yẹn ni gbígbà tó gbà yìí. Bàbá wọn ní ká wò lórí wípé àwọn sánmọ̀ kọ̀ wọn ò gbà, àwọn ilẹ̀ wọn kọ̀ wọn ò gbà, àwọn àpáta ńláńlá wọn kọ̀ wọn ò gbà, ọmọ ènìyàn wá gbà yìí, ọmọ ènìyàn gbà. Gbígbà tọ́mọ ènìyàn wá gbà yìí, báwo wá ni ọmọ èèyàn ṣe ṣe àbójútó ẹ̀? Eléyìí ó máa jẹ́ kí a máa lọ síbi wípé àsìnáfù náà sì fi ta àmúlẹ̀ ha, àwọn ọ̀nà tí àwọn èèyàn pín sí níbi gbígba àmánà náà, ṣíṣe àbójútó. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, sinfun farrata fiha dhahiran wa batina. Àwọn èèyàn pín sí mẹ́ta níbi eléyìí. Ìpín àkọ́kọ́, ohun tá a mọ̀ ní àmánà wọ́n jàǹbá ẹ̀ ní gbangba ni àbí ní kọ̀kọ̀, wọn ò gbà wọlé, wọ́n dànù, wọn ò tẹ̀lé, wọn ò ṣọ́. Ìpín àkọ́kọ́ nìyẹn. Àwọn náà ni al-mushrikun tí a mọ̀ sí àwọn ọ̀ṣẹ́bọ, wal-mushrikat, àwọn ọ̀ṣẹ́bọ lọ́kùnrin àti àwọn ọ̀ṣẹ́bọ lóbìnrin. Àwọn eléyìí wọn ò gba ohun tí a mọ̀ ní àmánà Ọlọ́run. Ṣé Ọlọ́run ò ṣe, má ṣe Ọlọ́run, wọn ò jìnnà sí. Má ṣe Ọlọ́run ṣíṣe ni lọ́dọ̀ tiwọn, ṣé Ọlọ́run kìí ṣe ṣíṣe lọ́dọ̀ tiwọn. Ọ̀kan nìyẹn. Àwọn ọ̀ṣẹ́bọ làwọn ilé wọ̀nyí ló fà ló fi jẹ́ pé tẹ́ bá rí ọ̀ṣẹ́bọ lọ́sàn-án ó wà nínú ẹbọ ẹ̀, lóru ó wà nínú ẹbọ ẹ̀, kò sí yàtọ̀ láàrin ọ̀sán àti òru ẹ̀. Wọ́sìnfò thani, ìpín kejì, tahammalaha dha'iran wa dayyaha batinan. Ìpín kejì, òun gbà ó tẹ̀lé àwọn òfin ibẹ̀, ó gba àmánà náà dhahiran ní gbangba lójú àwọn èèyàn. Ẹ rí wípé a èèyàn rẹ̀ ni, ẹ rí wípé èèyàn alámọ̀ọ́nà ni, ẹ rí wípé olùkírun ni, ẹ rí wípé olùgbàwẹ̀ ni, ẹ rí wípé lójú àwọn èèyàn olùṣe dáadáa ni. Wa dayyaha batinan, tó sì ṣe wípé béèyàn bá yí padà tó kú òun nìkan, Ẹ máa rí wípé ohun tí a mọ̀ ní àmánà ó fi ráre, ó dọ̀ yá ẹ̀. Àwọn eléwọ̀nyí náà ni almunafiquna walmunafiqat, àwọn alágàbàǹgebè lọ́kùnrin àti àwọn alágàbàǹgebè lóbìnrin. Òun lọ́lọ́run fi sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lẹ́yìn ìgbà tí ó ti mú ẹnu bà gbígbé àmánà yìí tí àwọn sánmọ̀ kọ̀, tí àwọn ilẹ̀ kọ̀, tí àwọn òkè ńláńlá tí wọ́n kọ̀, tọ́mì ènìyàn àgbà. Ọlọ́run ní liyu'adhiba Allahu al-munafiqina wal-munafiqat wal-mushrikina wal-mushrikat. Ọlọ́run ní ìta ṣe yẹn o, liyu'adhiba Allahu al-munafiqina wal-munafiqat, láti lè fìyà jẹ àwọn tí wọ́n jẹ́ alágàbàǹgebè, àwọn mùnáfìkì lọ́kùnrin àti lóbìnrin, àwọn asorunwájú pọ̀ mọ́tìpàkọ́, àwọn òjẹ́ ńlérò jẹ́ ńlẹ́gún, àwọn ṣọ̀bẹ́ṣorú, àwọn ṣòkèṣodò, kóhun lè fìyà jẹ wọ́n ni o. Àwọn tó ṣe pé tẹ́ ẹ bá rí wọn, wọ́n ó fi Ìsìláàmù hàn lọ́sàn-án, tó bá tún wá padà di òru ẹ máa rí wípé kèfèrí ni wọ́n ń ṣe. Ọlọ́run ní láti lè fìyà jẹ wọ́n ni wal mushrikina wal mushrikat, àti láti lè fìyà jẹ àwọn ọ̀ṣẹ́bọ lọ́kùnrin àti lóbìnrin. Tá bá ní ká wò, Ọlọ́run ọba ti àwọn kan síwájú àwọn kan, ṣùgbọ́n tá a bá fẹ́ ṣe á sọ wípé a tí àwọn tó tiẹ̀ ṣe wípé àwọn ń ṣe lọ́sàn-án, wọ́n ń ṣe níwájú àwọn èèyàn tí wọ́n fẹ́ san, ṣe bí tó bá kan nìkan ni wọn kì í ṣe. Nílàákàyè tiwa tó kúrú púpọ̀, àwọn ò máa ṣèdájọ́ bẹ́ẹ̀ yìí pé a ṣe bí wọ́n sàn ṣe níṣojú tàwọn èèyàn, wọ́n sá wà pẹ̀lú wa lọ́sàn-án dáadáa báyìí, tó bá dòru ẹnì kòkòrò rẹ̀ nìkan mọ̀, ìyẹn kò tí ì jẹ́ nǹkan tó le. Ìgbà tọ́lọ́run fẹ́ bẹ̀rẹ̀ sí ní to wọ́n bí wọ́n ṣe láburú sí, Ọlọ́run tó tàwọn ẹni tó ṣe wípé ọ̀sán wọn Ìsìláàmù ni, ṣùgbọ́n ohun tá a mọ̀ ní òru wọn kèfèrí ni, kúfùrù ni, torí tí wọ́n burú jù dáadáa báyìí. Ẹ̀yin ẹ̀ máa rò wípé ara yín ni wọ́n ń ṣe, tó sì ṣe wípé wọ́n jìnnà sí yín dáadáa, ejò paramọ́lẹ̀ ṣèbé ni wọ́n. Ẹ ní mọ̀ wípé àwọn gan ló ní jàǹbá láàrin yín, ẹ ní mọ̀ wípé àwọn gan ni ọ̀dàlẹ̀ nínú yín. Ẹ̀yin ó máa rò wípé hum minkum wa laysu minkum, ẹ máa rò wípé wọ́n ń bẹ nínú yín ni, wọn ò sì sí nínú yín, wọ́n jìnnà sí yín. Ṣùgbọ́n àwọn ọ̀ṣẹ́bọ tí wọ́n ti mọ lọ́nà kan, ọ̀rọ̀ tí wọ́n ti yanjú kò sí ìrújú ń bẹ. Ọ̀sán wọn kò yàtọ̀ sí òru wọn, òru wọn kò yàtọ̀ sí ọ̀sán wọn. Wọ́n gbé ẹbọ wọn, wọ́n gbé àìgbàtọ́lọ́hun wọn, wọ́n gbé wọn lọ́sàn, bẹ́ẹ̀ náà ni wọ́n sì gbé hàn ní òru. Ǹjẹ́ látara àdí èyí, tàwọn alágàbàǹgebè, àwọn tí ń pera wọn ní mùsùlùmí lọ́sàn, tó di pé nǹkan míì ni wọ́n ń ṣe lóru, tí wọ́n burú o, ẹ ní fura sí aburú wọn, ṣùgbọ́n tí wọ́n ju ti kèfèrí lọ. Torí ẹ̀yin ẹ máa sá fún àwọn ọ̀ṣẹ́bọ, ẹ máa sá fún àwọn kèfèrí. Àwọn onímùnáfìkì sì ní ẹ máa rò pé wọ́n ń bẹ nínú yín, àwọn kí wọ́n ṣe yín lọ́ṣẹ́ ó yára fún wọn, torí ẹ ti súnmọ́ wọn. Ìpín kejì nìyẹn. Ìpín ẹlẹ́ẹ̀kẹta, as-sinfu thalith, àwọn náà lẹ́yìn tó ṣe yí pé humul ladhina ta'ammalu al-amana dhahiran wa batinan, náà ni àwọn ẹni tó ṣe pé ní tiwọn wọ́n gbà àmánà náà lọ́sàn-án wọn, bẹ́ẹ̀ náà sì ní lóru wọn. Ọ̀sán wọn Ìsìláàmù ni, òru wọn Ìsìláàmù ni, kò sí ìyàtọ̀ kankan níbẹ̀. Òun lọ́lọ́run fi ń sọ yí pé wa yatuba Allahu alal mu'minina wal mu'minat wa kana Allahu ghafuran Rahima. Ọlọ́run ní tóun ṣe yìí o, láti lè ṣe àmójúkúrò, láti lè gba tútú bá àwọn ẹni tí wọ́n jẹ́ olùgbàgbọ́ òdodo lọ́kùnrin wọn àti ní obìnrin wọn, torí òun Ọlọ́run ọba gọ̀fúrà Rahima, òun aláforíjì ni òun sì máa ń kẹ́ni. Ǹjẹ́ látara ìdí èyí, a máa rí bẹ́ẹ̀ pé kí ni o, ohun tá a mọ̀ ní àmánà gbàfipamọ́, bá a ṣe ní ó pín yẹ́lẹyẹ̀lẹ, tó ṣe wípé ìjókòó yìí ò tó láti lè ní afẹ́ mú gbogbo ẹ̀wà, àti ẹ̀ lè mú gbogbo ẹ̀wà, kódà ká tún lu àìmọye ìjókòó a lè mú wá. Ṣùgbọ́n kóníkálukú máa lọ mọ̀ wípé Gbogbo ohun tó bá ti ń bẹ láyìíká tòun, àmánà ló jẹ́ fóun, títí fi mọ́ òun gangan alára, àmánà ni tóun gbọ́dọ̀ ṣọ́, tóun gbọ́dọ̀ ṣojúṣe òun lórí ẹ̀, tóun ò sì gbọ́dọ̀ jẹ́ kó bàjẹ́, tí nǹkan kan ò gbọ́dọ̀ ṣe é. Torí bó tilẹ̀ kó jẹ́, wọ́n padà bi òun léèrè wípé báwo ló ṣe ṣe nǹkan náà sí. Eléyìí jẹ́ ohun tí a fẹ́ ṣàlàyé fúnra wa nípa àkọlé tí a sọ tẹ́lẹ̀ wípé al-amanatu wa majalatuha, àwọn ohun tí a mọ̀ ní àmánà, gbà fi pamọ́, ṣíṣe àbójútó ẹ̀ àti oríṣiríṣi agbọ́nrin ẹ̀, oríṣiríṣi bó ṣe pín sí ó pọ̀ lọ tí ò sí tàbí ṣùgbọ́n mẹ́. Bákan náà, turukul hifadhi alayha, àwọn ọ̀nà téèyàn lè gbà tó ṣe wípé èyàn ó jẹni tí ó ṣọ́ ara abẹ̀ náà la ṣàlàyé fúnra wa yẹn. Ẹlòmí ó sì máa rò wípé nǹkan kan ni tó le, pẹ̀lú ọ̀nà yìí téèyàn bá tọ́ ní agbára Ọlọ́run, èyàn ó rí wípé nǹkan kan tó rọrùn ni. Ohun tá a mọ̀ ní àmánà, béèyàn bá ṣọ́, kò sẹ́ni tí kò wúlò fún, kò sẹ́ni tí ò sì ṣe nǹkan kan nínú ìgbésí ayé ẹ̀. Tá a bá ní ká ohun tí a mọ̀ ní àmánà, sharafun lil ghani, ẹni tó jẹ́ ọlọ́rọ̀ tó bá ní àmánà, iyì ní í ṣe fún. Wa fakharun lil faqir, ohun tá a pè ní àmánà yẹn, aláìní tó bá jẹ́ alámánà, fáàrí ló jẹ́ fún o. Wa wajibun lil muwazzaf, ẹni tó wá jẹ́ òṣìṣẹ́ kó máa mọ̀ wípé àmánà lọ́dọ̀ tòun wájibun, ọ̀ranyàn ni o. Kò mọ lórí bẹ́ẹ̀, ẹni tó ṣe wípé ní tiẹ̀ ó ń dá oko ni, ó ń ṣiṣẹ́ míì ní níṣẹ́ ọwọ́ ni, al-amana, ohun tá a mọ̀ ní àmánà yẹn, sirrun najah, òun náà ni àṣírí tí èèyàn máa fi ń là. Ẹlòmíì yóò jẹ́ òṣìṣẹ́ lápèjúwe, wọ́n lè gbé kẹ̀kẹ́ fún igbe kó bá àwọn kí ní ṣe kẹ̀kẹ́ yìí. Ẹlòmíì ó lè jẹ́ ọkọ̀ ni wọ́n gbé fún igbe kó bá àwọn ọkọ̀ yìí kí ní ṣe nǹkan yìí. Ẹlòmíì ó lè jẹ́ tẹ̀lé ni wọ́n gbé fún. Ẹlòmíì ń bẹ ó lè jẹ́ ràdíò ni wọ́n gbé fún kí bá wo kí ni nǹkan tí ń ṣe. Nǹkan kan ò sì ṣe ju wípé kó ṣàwọn àtúnṣe kéékèèké kan lọ. Nígbà yẹn ní ó wá yọ nǹkan dání pé kíní tẹ́ ń wò yìí o, kíní tí mo mú dání yìí o, òun ni ò ṣiṣẹ́ mọ́ o, òun ló bàjẹ́ o, òun la gbọ́dọ̀ pààrọ̀ o, ìmí láàrí o, bá a bá rí o, kò lè ṣiṣẹ́. Ǹjẹ́ bẹ́ẹ̀ ni lóòótọ́? Àyìnà àmánà, gbàfipamọ́dà. Ayyuhal muslim, ìwọ mùsùlùmí, ǹjẹ́ látara àdé yìí, arọra wa lọ́kùnrin lóbìnrin wa, lọ́mọdé wa àti lágbà wa, kájẹ́ni tó ṣe wípé a máa ṣọ́ ohun tí ó bá jẹ mọ́gbà fipamọ́ wa, kékeré ibẹ̀ àti ńlá ibẹ̀, kọ́lọ́n kó kún ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́, kọ́lọ́n kó sì dúró ti ẹnì kọ̀ọ̀kan wa. Wa akhiru da'wana anil hamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.